Ẹ̀wẹ̀ sóò dédélé àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi, mo kí dédélé pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Ẹ akí gbogbo ilé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá la kí. Akí gbogbo ilé pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Àwa olólòdì o, gbogbo yín pátápátá la kí. Gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, kí la mú wá? Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín, Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Kí la fẹ́ sọ̀rọ̀ yìí lórí? Àwa ju aṣẹ́gun lọ. Ìwé mímọ́ ló sọ, ó ní àwa ju aṣẹ́gun lọ. Ọ̀rọ̀ ìyànjú tó tún wá papọ̀ mọ́ ọ̀rọ̀ ìṣítí, òun la mú wá fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré kí n sáré gbé yín débẹ̀ nínú ẹ̀mí. Ìwé Róòmù ẹsẹ̀ 3, ẹsẹ̀ 32, 37, Rome 8:37, ó ní ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wá. Ṣètìlẹ́ ẹni tó dẹ̀ fẹ́ wá, òun la ó máa sìn títí láéláé. Òun ni Ọlọ́run ọba ìyè. Nítorí náà, ẹ wò ó, kò sí ohun tí o lè máa là kọjá tó o bá rántí pé ìwọ ju aṣẹ́gun lọ. Ó ju ọ̀tá ẹ̀ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ju aṣẹ́gun lọ. Kò sí ohun tó gbọ́dọ̀ bẹ́ẹ̀ lẹ́rù mọ́ tí wọ́n bá mọ̀ pé ìwọ ju aṣẹ́gun lọ. Ìyẹn túmọ̀ sí wípé o ní Ọlọ́run tí o dúró tì, tó dì mú gbọ̀ngbọ̀n, tó jù sílẹ̀, tó dẹ̀ ṣe iyèméjì. Ìyẹn ló ń jẹ́ pé àwa ju aṣẹ́gun lọ, wípé kò sóhun tó lè máa là kọjá. Níwọ̀nba ìgbà tí o bá ti ju aṣẹ́gun lọ, ó yẹ kí ọkàn rẹ lè balẹ̀. Òkè ìṣòro náà kò sí tí Ọlọ́run ò lè sọ di pẹ̀tẹ́lẹ̀. Ó lè máa dàbí wípé wò ó, báwo ni gbogbo ẹ̀ ṣe rí, báwo ló ṣe lọ? Ṣùgbọ́n tí wọ́n bá mọ̀ wípé àwa ju aṣẹ́gun lọ, ipò ju aṣẹ́gun lọ lóòótọ́, you are more than a conqueror. Ìwọ náà wàá kúkú ṣẹ́ ogun náà. Ṣùgbọ́n kó tó di pé ogun náà ṣẹ́ ńkọ́, báwo ni ìgbàgbọ́ rẹ ṣe rí? Ǹjẹ́ ìgbàgbọ́ rẹ sọ fún ẹ pé ìwọ ju aṣẹ́gun lọ? Tó o bá mọ̀ pé ìwọ ju aṣẹ́gun lọ, ìwọ kó gbogbo ogun náà, kó o ṣe kí ni, kó o dà fún bàbá, kó o wá máa wo bàbá, kó o máa wo bàbá in action, kó o dìrọ̀ mọ́ bàbá, kó o sì máa ṣe fẹ́ bàbá. Nítorí pé ó ti sọ fún wa, ó ní ká má ṣe bẹ̀rù, ó ní àtújú ká, wò ó, ó nítorí pé àwa ju aṣẹ́gun lọ. Tá a bá wá ju aṣẹ́gun lọ, wò ó, báwo ló ṣe yẹ ká hùwà? O ò gbọ́dọ̀ wọ ọmọ ojú tó bá mọ̀ pé ju aṣẹ́gun lọ, má hùwà ọmọ ogun jò, nítorí pé ogun tí bàbá yẹn kò lè ṣẹ́ kò tí ì ṣẹlẹ̀ rí, kò tí ì wáyé rí, kò sí ohun tí bàbá yìí ò lè ṣe. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ dìímú, kò jẹ́ kó mọ̀ pé ọmọ ẹ̀ ló ń ṣe lótìtọ́ àti lódodo. Bẹ́ẹ̀ ni, má ṣe ju Ọlọ́run rẹ sílẹ̀. Gbogbo ibi tó bá ti rí àyè láti la ẹnu rẹ ipe kó o gbàdúrà, kó sì bá Ọlọ́run sọ̀rọ̀, kó sọ ẹ̀dùn ọkàn rẹ fún un. Jọ̀wọ́ arákùnrin àtàrábìnrin, má jẹ́ kó sú ẹ láti ṣe. Máa béèrè, máa tọrọ, máa bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ lákòókò tó wọ̀ àtàsìkò tí kò wọ̀. Má wo ìgbà tó bá jẹ́ pé tó bá jókòó tí gbogbo ẹ̀gún régé, wò ó, tí ó jẹ́ pé yẹ ò ráyè láti lè gbàdúrà. Má dúró dègbà yẹn nìkan, nítorí pé àyè ìgbà yẹn ó lè máa pọ̀, ó lè máa tètè yọ. Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tí o bá ṣì tó ibikíbi tó bá wà, wò ó, máa fi ọkàn rẹ gbàdúrà, máa fi ọkàn rẹ tọrọ, máa fi ọkàn rẹ rán létí gbogbo ohun tó bá ti béèrè àti ohun tó ń retí. Má jẹ́ kó sú ẹ o, nítorí pé kí ni, àwa ju aṣẹ́gun lọ. Wò ó, òwò náà mọ̀ wípé nígbà mìíràn ọ̀tá máa lé ẹ léré so that wàá lè give up, wàá máa rò wípé àbí kò sí Ọlọ́run, Ọlọ́run kúkú wà. Wò ó, ó ń wò ẹ́ ni bóyá o máa jẹ́ kí ọ̀tá yẹn defeat ẹ. Má ṣe gbà fún wọn. Máa rántí pé ìwọ ju aṣẹ́gun lọ. Máa gbàdúrà, nítorí pé o gbọ́dọ̀ máa rántí pé àwọn èèyàn burúkú wọ́n pọ̀ ju èèyàn rere lọ. Nítorí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ di Ọlọ́run rẹ mú. Tí ìwọ gangan fúnra rẹ kò gbọ́dọ̀ mọ̀ pé yes, o dúró tọlọ́run, adúró tọlọ́run kọ́, ìyẹn ò ní jogún òfo. Nítorí pé kí ni, àwa ju aṣẹ́gun lọ. Ẹ ṣé púpọ̀, mo gbé yín débẹ̀ nìyẹn. Ẹ káàbọ̀, welcome on board. Ẹ ṣeun. Sọ fún yín pé fídíò wa ò ní gùn. Ẹ ṣé púpọ̀. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Àwa lọmọ wéríwérí, àwa lọmọ Ìjẹ̀bú. Ẹ̀wọ̀n ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí mi, mo kí dédé lé pátápátá. Mo kí gbogbo ilé pátápátá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo yín, ẹ ṣé púpọ̀. Àti gbogbo àwọn olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection, àwọn olólòdì gbogbo yín pátápátá là kí. Ẹ ṣé púpọ̀, nítorí pé kí ni, ètò yín òun náà là mú wá fún yín. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìyànjú tó tún papọ̀ mọ́ ọ̀rọ̀ ìṣítí ni. Ẹ ṣé púpọ̀, nítorí pé àwa ni ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú ọ̀rọ̀ oníwà kékeré, Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Ìjẹ̀bú tí èmi mọ̀, gbogbo wọn ló lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Ìjẹ̀bú, ah, gbogbo ọmọ Ìjẹ̀bú ló lówó lọ́wọ́. Kò sí akúṣẹ̀ẹ́ nínú ọmọ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ ni, àti gbogbo ẹni tó bá fi ara ro ọmọ Ìjẹ̀bú, bẹ́ẹ̀ náà ni, kò sí akúṣẹ̀ẹ́. Bí owó bí owó.
Bí ọrọ̀ bí ọrọ̀, bí ayọ̀ bí ayọ̀, bí àlàáfíà, bí ìfọ̀kànbalẹ̀, bí ìdẹ̀rùn, òun ni ti gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ ni o, ẹ wò ó. Ìjẹ̀bú o, kékeré Ìjẹ̀bú o, owó ni. Àgbà Ìjẹ̀bú o, owó ni. Bẹ́ẹ̀ ni. Ìjẹ̀bú tẹ́mi mọ̀, Ìjẹ̀bú tó lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, òótọ́ ni, nítorí pé nǹkan tó dáa tó dáa, òun ni àwa Ìjẹ̀bú máa ń pè mọ́ra wa. Ẹ ṣé púpọ̀. Èmi ni ọmọ Ìjẹ̀bú, ọmọ wéríwérí, àwa ló máa fìdí bọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣé, aka Triple Silencer. Bẹ́ẹ̀ náà ni, is equals to size 16. Ẹ ṣé, ó dìgbà.